Mi ò sí lẹ́yìn Sowore o, ṣùgbọ́n ẹ rí i pé ọmọkùnrin yẹn, ó ń gbé full chest ẹ̀ jáde, ó ń sọ tó fẹ́ sọ. Tó bá kù díẹ̀ káàtó, wọ́n ń gbé lọ sí kóòtù, wọ́n jọ lọ yanjú ara wọn. Èyí tó sọ gbẹ̀yìn yìí, gbogbo yín ti ganu síta. Àwọn sàngbétọ̀ bàbá Tinubu, ó ti kọjá yìí ẹ̀. Kí ló tó ń pe olórílẹ̀‐èdè lórúkọ báyìí, pé kàṣà báyìí, kèsè báyìí? Ẹ̀yin ará mi, ẹ lọ jókòó ara yín jẹ́. Alábòsí ló pọ̀ jù náà àwọn ọmọ Yorùbá yìí, alábòsí eléte. Ibi tá a bá ti ń jẹ, àfẹ́ kí bẹ́ẹ̀ dàrú. Ibi tá a bá ti ń jẹ, oníjẹkújẹ ní inú wa. I'm going to call a spade a spade. Ẹgbọ́n tí mo sọ, I am going to call a spade a spade. Ó lè ló lè ń jẹ́, apànìyàn lápànìyàn ń jẹ́, regardless of euphemism that you want to use. You want to call terrorist bandit, be my guest, but a terrorist is a terrorist. You want to call a wicked person unkind, and I will tell you he's still a wicked person. You want to call an adulterer someone that likes other men, other women. An adulterer is an adulterer. I don't care which language you call it. An adulterer is an adulterer. A gluttony, the one that eats anyhow. Ajẹlójú onílé, jẹlójú àlejò. Anyhow, ó like oúnjẹ, ó like ẹran, ó like ìrẹsì gan. Is a gluttony, oníjẹkújẹ ni. Ajẹmá mọ̀bí tẹ́gbẹ́ wà. So nígbà tí arákùnrin tó ń pè ní Ọmọyẹlé Sowore tó wá pe bàbá Tinubu ní criminal, gbogbo yín wá ganu tì í. Ẹ ní kí lọ́dọ̀ tó ń pè é, tó ń lose word yẹn? Where is his evidence, or where are the evidences? Where are the signs? Òun ni mo ṣe wá bá yín lọ́sàn-án yìí o, pé orúkọ tó pè yẹn kékeré ni, ó wọ̀ sí ìwé lọ. Bàbá Tinubu ló yẹ kó máa pè ní mafia. Àwọn lológì ní òru, àwọn ló ń pè ní apanimáyọ̀dà, àwọn lọ́rọ̀ ọmọ níṣẹ́ náà tún gbógun tì í. Bàbá Tinubu nìyẹn. Ẹ wá ní Sowore ń bú wọn, ó ń pè wọn lórúkọ tí ò da. Orúkọ wo ló yẹ kẹ́ pé bàbá Tinubu tán lọ iléèwé ìkíní, táwọn tó jọ lọ́léèwé láwọn ò mọ̀ wọn, ò rí wọn rí? Wọ́n lọ secondary school, wọ́n ní kò sórúkọ wọn lórí agenda school. Wọ́n tún láwọn lọ sí Chicago University, wọ́n graduate ní 1979. Àwọn researcher, àwọn amẹ̀bọ tó fẹ́ wádìí ìmọ́tótó wọn, wọ́n lọ wo yearbook 1979 tí bàbá Tinubu lòun graduate, wọn ò mà lórúkọ arákùnrin yìí ń bẹ̀. Wọ́n lọ wo 1980, wọn ò lórúkọ bàbá Tinubu ń bẹ̀. Wọ́n tún lọ sí 81, wọn ò lórúkọ bàbá Tinubu bẹ̀ o. Bàbá Tinubu tó lọ sí gbogbo léèwé tí èèyàn kọ́kọ́ láwọn ò mọ̀ wọ́n àti Tinubu. Ṣùgbọ́n mo fẹ́ ganu kalẹ̀ sí yín lọ́rùn. Bàbá Tinubu kàwé, ṣùgbọ́n kì í ṣe orúkọ tó ń jẹ́ ní Tinubu. Ìyẹn ni mo fẹ́ kẹ́ mọ̀. Tó bá lè sọ orúkọ wọn, tó bá láyà, wọ́n ní ẹni láyà kó wá wọ̀ àlùbolẹ̀ láòlù. Tí bàbá Tinubu bá ní guts, tó ní the temerity, tó ní the audacity láti sọ orúkọ tí bàbá ńlá wọn àti ìyáláyà wọn sọ wọn, bẹ́ẹ̀ àwọn èèyàn recognize wọn, ṣùgbọ́n wọn ò recognize wọn as Tinubu. Ẹ rí i pé Tinubu yàtọ̀ sí Buhari. He can talk, he can argue. It shows that to some extent he's a functional illiterate or functional literate. Ẹ lè fi Tinubu kẹfì wé Abacha, ẹ lè fi Tinubu kẹfì wé Ṣàgàrí. Àwọn yẹn, ẹ ti mọ̀ pé imbecile pọ́ndọ̀rọ̀ ni wọ́n, àwọn amukumẹ́kọ, àwọn ológìní òru, àwọn olórí ikú gbé, àwọn ọmọ àlè tán wá láti Sahel, tán wá jókòó lé ẹ̀yìn ọmọ Yorùbá lórí. Bàbá Tinubu kàwé. Tí àwọn bá tiẹ̀ gba certificate, wọ́n lọ léèwé. At least it's function on function. Ó lè dáhùn ìbéèrè tó bá tiẹ̀ jẹ́ blue bala blue yẹn náà ni. Ó sì better Buhari when it comes to that. Ó better Abacha, ó dẹ̀ better Baba Shagari.
So ó kàwé, ẹ jẹ́ ká fún ní credit. But when it calls for an appellation about his character as a man, kí lè rò pé ó yẹ kán pé bàbá Tinubu? Bàbá Tinubu tó yẹ pé nígbà tó fẹ́ lọ sí Senate, ọ̀tọ̀ ní degree tán láwọn ní bí abẹ́ wọn lá accountant làwọn, wọ́n ṣe accountancy. Nígbà tó lọ sí Senate, tó fill application, wọ́n láwọn rí di accountancy, wọ́n bá wọn gbà. Nígbà tí bàbá Tinubu máa jẹ gómìnà, wọ́n tún ní public and administration. Kò sí nǹkan tó ń jẹ́ public and administration o. It is called public administration. Ihun tí mo gba masters degree lé lórí ní University of Texas Southern University nìyẹn, public administration ní public affairs. Tẹ bá dẹ̀ fẹ́ mọ̀ bóyá mo lọ, mi ò lọ, ẹ lọ wá arákùnrin tó ń jẹ́ Akeem Bakrini. Àjọ jáde ní public affairs department ní Texas Southern University tó wà ní Houston, tó wà ní Texas. Ibẹ̀ lèmi lọ. So ẹ sọ fún wa èèyàn kan pàtó tí bàbá Tinubu pẹ̀lú ẹ̀ tó ń jọ jáde ní University of Chicago. Èmi àti Bakrin jọ jáde ní, and èmi àti Bakrin lọ fún ní the best performing students nígbà tá a máa graduate. Bakrin is either a director ní Lagos Water Works or somewhere along that line. Tí n bá dẹ̀ wò ó bó ṣe rí, Mr. Bakrin now will be around the age of 71 or 72, because mo ní feelings pé wọ́n ju àwa lọ ńgbà tí àwọlé school, àwọlé sí graduate school. Mr. Bakrin, Akeem Bakrin, bẹ́ẹ̀ ni mo sọ, a jọ lọ sí school ni. Tẹ́ bá dẹ̀ dọ́dọ̀ ẹ̀, ẹ má dárúkọ mi, sọ pé ǹjẹ́ ó rántí ẹni tó ń pè ní Ẹfun Ṣetán? Ẹfun Ṣetán ló ń pè mí, ìyẹn Mr. Bakrin nìyẹn, torí ó mọ̀ pé mo mú nǹkan balẹ̀ ní yunifásitì yẹn. Ó mọ̀ pé àwọn professor yunifásitì yẹn, wọ́n mọ̀ mí pé mi ò gbòṣì lọ́wọ́ wọn. Mo ti kọjá ọmọ Nàìjíríà tó máa fi C àti D lọ, tó máa fi C àti D lọ mi, mo máa bá wọn fa ni. Èyí tó fún mi ní bí gan tí mo mọ̀ pé ni mo bá fà á, mo bá fà á, torí pé mo mọ̀ pé mo sanwó orí mi dẹ̀ pé mo mọ ohun tí mo kọ sínú ìwé exam. So tí wọ́n bá sọ pé bàbá Tinubu wọ́n ń parọ́, bàbá Tinubu ṣe ju ó parọ́ lọ o. Wọ́n wọ́ọ̀sì ju òpùrọ́ lọ, wọ́n purọ́ ju òkóbó lọ. Ìyàwó ẹ̀ ò lóyún, alóhùn mọ́ tó ń ṣe. Àìmọye girlfriends mi tó ti lóyún níta fúnra mi. Bàbá Tinubu purọ́ ju òkóbó lọ. Òkóbó ó better bàbá Tinubu. Nígbà bá tí bàbá Tinubu tún máa jẹ́, tó tún máa tún apply as a presidential candidate, bàbá Tinubu ti ní accounting lòún ṣe, ó ti ní public administration, public and administration ló pè, but kò sí nǹkan tó ń jẹ́ ní public and administration. Public administration ni n tí mo gba masters sí lórí nìyẹn. Ẹ lọ check it out ní Texas Southern University ní 1984. Mo tiẹ̀ ti ṣetán as far back as 1983, but òyìnbó Professor Collins tó ní mi ò ní lọ, 84 ló tó release kíní mi. Mo dẹ̀ gba bí nígbà tó rí pé mo ní máa bá fa wàhálà, èé ló máa fún mi o, èé ló kọ sínú result mi o, ṣùgbọ́n mo mọ̀ pé bí ni mo gbà. Nígbà tí bàbá Tinubu máa apply fún presidential position as a candidate, bàbá Tinubu ò tún sọ pé accounting làwọn study mọ́. Wọn ò ní public administration o, wọ́n ní economics. Ìyẹn ló ń pè ní Tinubu monics. Bàbá Tinubu tún ní economics ló ń ṣe from the same university yìí náà. From the same university ni bàbá Tinubu ti gba degree mẹ́ta ní year kan náà ní the same university náà. Award wọn ní accounting. Àwọn double major máa ń wà o, torí girlfriend mi kan sìn, ó gba MBA, ó dẹ̀ tún gba masters in finance, double major degree. Bàbá Tinubu ti di mẹ́ta. Kò sí collaboration nínú ọ̀rọ̀ bàbá Tinubu, kò sí consistency nínú ọ̀rọ̀ bàbá Tinubu. Àwọn bàbá tó ń ṣe lórí wa nìyẹn o. Irọ́ ló fi ń lólé ayé. Bàbá Tinubu ní economics lòun tún ṣe, economics làwọn tún ṣe. So níbo ló fi accounting sí? Níbo ló fi public administration sí? Tó tún wá sọ pé economics làwọn tún kà. Ẹ wá ní Sowore ó jẹ̀bi. Mo ti sọ fún yín pé tẹ bá ń wá mafia, ẹ má lọ Italy o.
Aso Rock gan ni mafia wà. Àwọn ló ń pè ní Kóboro, the reptilian snake. Ejò ní bàbá Tinubu, ó dẹ̀ ti ń ṣá gbogbo wa jẹ one by one. Tẹ́ ẹ bá gba bàbá Tinubu láyè, á jẹ president until tọ́lọ́jọ́ máa fi dé. Tí wàá bá wa nìyẹn o. Ọlọ́run sọ fún èmi ipe election ò lè gbé bàbá Tinubu kó mẹ́yìn. Ẹ̀ ń tọ́ra yín ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kínní, àti ADC ni, àti NPC ni, àti PDP ni, àti LPC ni, whatever you call yourself, ẹ lè gbé bàbá Tinubu kó mẹ́yìn o. Mo já yín sí ni o. Ẹ lè gbé kó mẹ́. Ẹ máa wọlé tọlọ́run gidigidi, ẹ máa gbàdúrà ní kíkankíkan, ẹ máa gbàwẹ̀. Àwọn agbára burúkú tí bàbá Tinubu ń lò tó fi ń dè wá mọ́lẹ̀, ẹ ní kí iná sọ̀kalẹ̀. Tí iná ò bá sọ̀kalẹ̀, kó jó bí gúgúrú, kó yí dànù, kó fọ́ dànù. Bàbá Tinubu ò lọ sí anywhere. Kẹ́ẹ̀dá party 20 lẹ̀, kẹ́ẹ̀tì ẹ̀ẹ́dọ́gọ́rùn-ún lẹ̀, gbogbo bẹ̀ ni bàbá Tinubu máa plant àwọn moles síbẹ̀ tó máa máa dà yín rú, tó máa máa gbàbọ̀dé fún yín. That is the Kobro snake power. Ṣé ń gbọ́ mi, ẹ̀yin ará mi? Ẹ lè lé bàbá Tinubu ní 27, àfi kẹ́yìn kan wọlé agbára Ọlọ́run lọ. Agbára Ọlọ́run tí kì í bá tì, Ọlọ́run alágbá kábíkábí, àrí ìró àlá, alágbádá aná, òrùn ọmọ níṣẹ́ fẹ̀yìntì, òrùn ọmọ níṣẹ́ iná tún gbómi tì lẹ́yìn, òrùn ọmọ níṣẹ́ tún dúró délé, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọmọ inú ọ̀fìn, ẹkùn ọkọ fẹ́rò, ẹrù jẹ̀jẹ̀ létí òkun pupa, òun lẹ máa ké pè o. Ẹ̀yin ará mi, mò ń já yín sí ni o, because ibi tọ́lọ́run sọ fún mi ni mò ń tún sọ fún yín. Ìgbéyé pariwo ẹnu wọ ọmọ mọ́hùn mi yìí, ariwo ò lè gbé bàbá Tinubu kó ń bẹ́ẹ̀. Àdúrà lẹ máa máa gbà o. Olúwa, sọ iná kalẹ̀, sọ iná kalẹ̀ o, sọ òkúta iná kalẹ̀, bó ṣe sọ sí orí àwọn ọmọ Amóráìtì ní Bẹ́tẹ́rọ̀nù títí tó fi dé Azeka ní Ísírẹ́lì, báwa sọ̀kalẹ̀ ní Nàìjíríà o, lórí bàbá Tinubu àti gbogbo àwọn ẹ̀mẹ̀wẹ́ tó ń gbé ẹsẹ̀ sórí ọrùn wa. Tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ yẹn, ará mi, màá tún rí yín ní 2027 pẹ̀lú ògo Ọlọ́run ni o, tí bàbá Tinubu tó máa máa mi lẹ́ngbẹ̀, tó máa máa jayé àwọn ọmọ ọmọ ẹ̀, tó máa máa jẹ́ máyé, tó fẹ́ sọ èmi àti yín di pangolo, tó fẹ́ sọ èmi àti yín, tó fẹ́ sọ ayé wa, tó fẹ́ rubbish glorious, gracious destinies wa. Bàbá Tinubu ò kí àká ìlà máa dọ̀sán o, kò kí àkójẹ́ pé àwọn sàngbẹ́tọ́ tó wà lẹ́yìn wọn, àwọn askisa wọn not surround wọn títí dọjọ́ kú wọn. Wọn kí à wọn ò wá nǹkan kan rere kankan fún anybody. I, me and myself ní bàbá Tinubu. Ẹ gbọ́, I, àfẹ̀mí, àfẹ̀mí, me and myself. Ṣe rí i pé wọn ò mí kàn gbogbo ariwo tí gbogbo wa ń pa, bó ṣe ń wọ gbé tí ọ̀tún wọlé ló ń gbọ́ tètè jáde. Bàbá Tinubu ò kíá. Oṣù 6 ló fi lé Sẹ́ńfọ́ Fàbárà, àbí kí ẹ ti porúkọ ẹ̀, ó gbé Fùbárà kó mẹ́ fóṣù 6. Wọn ò bí aláyẹ rísíkàtì kékeré ẹkùn kó overturn ẹ̀. Ẹgbọ́n tí mo sọ fún yín, the Supreme Court judge, Mrs. Sikira, ẹbí kí lórúkọ ẹ̀, Risikat kékeré ẹkùn, wọn ò bí kó overturn nǹkan tí bàbá Tinubu ṣe, even though ó mọ̀ pé it is not constitutional to remove an elected governor, an elected governor, not appointed o, elected governor, kan wá replace here with a retired military man, retired military man, when we are not in the military dispensation. We are not in the military dispensation. But Baba Tinubu is wielding power beyond, is wielding power beyond his constitutional authority. Baba Tinubu ò kí ẹ o. Ohun tó ń ṣe yẹn kò ń ṣojú lásán. Agbára burúkú tí bàbá Tinubu ti gbé wọ̀ ni agbára eternity, agbára ẹjọ́. Tẹ́ bá mọ agbára tí ẹjọ́ ní in the spirit realm, ẹ mọ̀ pé bàbá Tinubu kì í ṣe just any person.
Ẹnikẹ́ni, ènìyàn kénìyàn, òun ni bàbá tá gbé dání yẹn. Táwa jọmọ Ọlọ́run, tá a bá pe Ọlọ́run bó ṣe yẹ ká pè é, bàbá Tinubu máa fi mú wa dánrin ni o. A máa fi mú wa, a máa fi dánrin. Ẹ gbóhùn sókè, ẹ̀yin ará mi. At least I have one good news, just one good news, which may last me for the next one week before I expect another one. Ẹ̀yin ará mi, mo sọ fún yín pé mo ti kọ, èmi àti co-convener mi, a ti kọ over 70 letters, SOS letters sí àwọn àgbáyé pé kó gbà wá lọ́wọ́ àwọn kó boro yìí o, pé kó wá yọ wá kó inú ìgbèkùn tó gbé wá sí o. Kò sẹ́ńtà àkọ́sí, àti mùsùlùmí ni, àti Kìrìsìtẹ́nì ni, àti NGO ni, àti NGO ní kọ́kọ́ o, àti anti GMO, gbogbo wọn la kọ lẹ́tà sí. Ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run alágbára, Ọlọ́run ọ̀run, ó wà lẹ́yìn wa. Ìjẹta la gba lẹ́tà látọ̀dọ̀ the Prime Minister of Canada, Mark Carney. The Prime Minister, ó kọ lẹ́tà o tí agbẹnusọ ẹ̀ kọ sí wa. Ó lóun rí lẹ́tà yìí o, òun dẹ̀ ká, òun understand nǹkan tẹ́ kọ. Department of Foreign Affairs, òun ti send lẹ́tà wa lọ síbẹ̀, wọ́n máa tó pè wá. Ẹ̀yin ará mi, ṣé ń gbọ́ mi? Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ṣé ń gbọ́ nǹkan tí mò ń sọ? Canada ti reply lẹ́tà tá a kọ sí wọn o. Canada, the Republic of Canada, wọ́n láwọn gbọ́ nǹkan sọ, ó yá wọn yékéyéké. Nítorí náà làwọn ṣe pé APC ẹgbẹ́kẹ́gbẹ́ àtàwọn sọ̀ngbẹ́tọ̀ wọn ní terrorist group. Torí náà ń tẹ́ sọ yìí, ó yé àwọn ju bẹ́ẹ̀ ṣe sọ lọ. Ó ní Foreign Affairs Department ó máa tó nawọ́ sí wa, wọn tó pè wá o. So that's good news for me. Bó tiẹ̀ jẹ́ pé láàárín 70 yẹn, mo ti ń expect pé ó kéré ó pọ̀ jù bẹ́ẹ̀ àwọn bíi 10 pọ̀ tó ń bọ̀, wọ́n ń bọ̀. Asúré tètè kò ní sáré kọjá lé arìngbẹ̀rẹ̀ gan ẹ́ adébí tó ń lọ. Ẹ̀yin ará mi, Canada write wa o. Ó ní gbogbo tá ń ké, gbogbo ẹ̀ lòun ń gbọ́ o, òun rí wa o. Mrs Títílọlá, ẹ káàbọ̀. Canada sọ pé òun ti gbọ́ gbogbo ń ta sọ, lẹ́tà tá kọ sí wọn, wọ́n ti respond. Wọ́n wá sọ fún wa yìí pé nígbà táwọn ti gbọ́ yìí, àwọn á send lẹ́tà yẹn, àwọn á send lọ sí Foreign Affairs Department, àwọn tó máa handle rẹ̀. Nítorí náà, ká máa retí, ká máa retí ìgbésẹ̀ àwọn. So it's a good news, ẹ̀yin ará mi. Nínú àwọn 70 countries tá kọ sí NGOs anti-GMO, Canada dáhùn o. So kẹ́ bá lè mọ̀ yí pé kì í ṣe pé bẹ́yà àwọn kan ò gbọ́n tá à ń sọ, ariwo tá à ń pa, wọ́n gbọ́, wọ́n ń wò gbèsè tá a máa gbé ni. A dẹ̀ ti sọ fún wọn ìpè I need help wọn o, I need help kán gbà wá lọ́wọ́ àwọn apanimáyọ̀dà, àwọn ológì ní òru tó gbẹ́sẹ̀ lé wa lọ́rùn ní Nàìjíríà. A fẹ́ lọ o, àwọn ọmọ Òdùwà, àwọn ọmọ aládé, àwọn ọmọ olóye ológo, a fẹ́ lọ. Kán jù wá sílẹ̀, wọn ò fẹ́ jù wá sílẹ̀ o. Ṣùgbọ́n àwọn tó máa ràn wá lọ́wọ́, tọ́lọ́run máa lò, àwọn divine helper, àwọn sacred helper wa, Ọlọ́run tí mo bọ̀ wá bá wa o. Ẹ̀yin ará mi, Ọlọ́run ní kí n má bẹ̀rù láti sọ̀rọ̀. Ọlọ́run lóun máa tì wá lẹ́yìn bí kẹ́ ṣe ń dúró sẹ́yìn. Ọlọ́run máa gbá kùrù sí wa. Ká má ṣe bẹ̀rù, ká má ṣe ṣojo. Ọlọ́run ní Ọlọ́run wa, òun á ràn wá lọ́wọ́, òun á gbé agbára wọ̀ wá. Ọlọ́run á fi ọwọ́ tún agbára òun, Ọlọ́run á fi dì wá mú. Nítorí náà, ẹ̀yin ará mi, èmi ò bẹ̀rù o. Olúwa máa gbé bàbá Tinubu kò ń bẹ̀, a dẹ̀ máa dé ilẹ̀ lérí, a máa dé ilẹ̀ lérí. Títí lọ́lá, a máa dé ilẹ̀ lérí. Mo fẹ́ kẹ́ máa sọ fún àwọn èèyàn tẹ́ bá ń bá sọ̀rọ̀ pé kọ́ má ṣe bẹ̀rù, kọ́ má ṣe ṣojo, nítorí Ọlọ́run gọ́gọ́ sọ, ó sọ nínú Second Timothy orí 1 ẹsẹ̀ 7, ó lóun ò fún wa lẹ́mìí ìbẹ̀rù, ó ní ẹ̀mí agbára, ẹ̀mí ìfẹ́ àti ẹ̀mí orí pípé lòun fún wa. Orí wa pé, ẹ̀yin ọmọ Yorùbá, Abẹ́yìn ọmọ pé lórí pípẹ́ làwọn ọmọ Yorùbá ni. Àwa lórí wa pé jù ní gbogbo àgbáyé pàápàá. Orí wa pé o. Bàbá làwọn kan ń bà wá jẹ́, àwa tó rí wa pé la pọ̀ jù. Àwa tó rí wa pé la pọ̀ jù o. Wọn ò lè rule forever. Ọlọ́run wa ń bẹ lórí ìtẹ́. Ọlọ́run ò lè gbadé fún òṣìkà títí ayérayé. Òṣìkà ò lè wà lórí ìtẹ́ kí àwọn ọmọ Ọlọ́run máa jìyà. Olúwa máa re bọ́ ni, Olúwa máa lé lọ ni, Olúwa máa pàdánù ni. Ta lọ máa pè ní níwájú ọmọ apènìyàn? Àwọn ń pa wá, wọ́n ń pa wá lẹ́kún, wọ́n rò pé àwọn ń ṣe ìkọ́gún mọ́. Ọlọ́run máa na ìdákú sílé wọn náà ni. Á gbé wọn sílé, wọn máa gbélé ṣòde. Bí Ọlọ́run ṣe máa ṣe ìgbésílé ayé tàwọn náà nìyẹn. Tí wọ́n bá láwọn fẹ́ pa gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ológun, àwọn ọmọ ẹlẹ́yẹ, àwọn ọmọ oníyì, àwọn ọmọ aládé, káwọn máa ṣe yọ̀tọ̀mì, káwọn máa sunkún, irọ́ náà pa o. Eléyìí ò ní ṣe ṣe, eléyìí ò ní ṣe ṣe. Ká múrù ẹkùn ká fi lálájá lọ́wọ́, irọ́ ni, kò lè ṣe ṣe. Ajá àwọn tó wọlé tó ẹkùn lọ, ó máa wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ jáde ni pẹ̀lú ògo Ọlọ́run ni o, kì í ṣe pé nípa agbára mi o. Torí náà, ẹ má bẹ̀rù, ẹ̀yin ará mi, ẹ má bẹ̀rù. 111 years láti wà pẹ̀lú Fúlàní, kí lẹ rí mú bọ̀ ń bẹ̀? Ẹ wá sọ story nǹkan tẹ mú bọ̀ in the last. Àwọn ìyá wa, àwọn bàbá wa, bí a tán ti lọ 20, 30 years, orí burúkú yìí náà lọ́n gbé dání, wọ́n tẹ̀bà tí Fúlàní yìí náà ni. Ṣáwọn ọmọ wọn tún máa tẹ̀bà tí Fúlàní? Àwọn ọmọ tiwa náà máa tún tẹ̀bà tí Fúlàní. Níbi tí mo jókòó sí, ọmọ tèmi gan ti kọjá ọmọ 40 ọdún. Ìgbà wo ló máa fi pé 50? Òun náà á tún ganu kalẹ̀ sórí burúkú tí wọ́n ń ṣe ní Nàìjíríà. Ó dẹ̀ ti bímọ, ọmọ ẹ̀ náà tún ganu kalẹ̀. A ní kò lè ṣeé ṣe. Ọlọ́run adákẹ́jà bí nǹkan mi ní bí àrà á wá gbà kí bàbá Tinubu kó polúṣọ gbogbo wa. Kò lè ṣeé ṣe o, ẹ̀yin ará mi. I am telling you, kò lè ṣeé ṣe. Ọlọ́run ò lè gbà fún bàbá Tinubu àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀. Kí ni àwọn ń pariwo Sowore sí? Bàbá Tinubu worse ju nǹkan tí Sowore pè lọ. Bàbá Tinubu, Adékúnlé, ọmọ olódò ọdẹ, ọmọ olódò orin, bàbá Zainab, bàbá Abibadi, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí Odúmẹ́gun Ojúkú allegedly, bàbá Ọláyínká, ó worse ju nǹkan tẹrù lọ. Ẹ wọ, ẹ̀yin náà lè wọlé lọ bọ́lọ́run pé ń gbọ́, bàbá wa, kí lẹ pé bàbá Tinubu? Ọlọ́run á sọ fún yín, Ọlọ́run á jẹ́wọ́ fún yín irú èèyàn tí bàbá Tinubu jẹ́. Nítorí ibi tẹ́mi náà ti ń pariwo ẹnu tí mò ń la gbogbo ẹnu, lọ́lọ́run sọ fún mi pé gbẹ́nu jókòó jẹ́. Stubborn goat ni ọmọ mi yìí o, ṣe stubborn man, kò gbọ́rọ̀ sẹ́yìn ọkọ lẹ́nu. Bàbá Tinubu kò ní oníbàwí, ń tó wù wọ́n ló ń ṣe, ń tó wù wọ́n ló ń ṣe. Wọn ò nípa ayé Ọlọ́run, wọn ò ní bẹ̀rù Ọlọ́run. Wọ́n tó máa jẹ gbá, wọ́n máa jẹ gbá. Ẹni tó bá ti tàpá sí nǹkan Ọlọ́run tí Ọlọ́run ò jọ lójú, tán kọ̀, tán yíwà padà, tán ní bó bá ṣe mú àwọn làwọn ṣe máa ṣe lé ayé, Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún wọn. Ọlọ́run máa jẹ́wọ́ fún bàbá Tinubu. Orúkọ tí Sowore pè wọ́n kò kọjá àwọn Sowore òṣìṣọ́ o. Olópùrọ̀ tó tó bàbá Tinubu láyé yìí ó sì a máa fi gbá kan bọ̀ kan nínú ni mọ̀nàfìkì, ète tẹ̀m̀bẹ̀lẹ̀kún pẹ̀lú àgámá lizard àìsàn fi ń wò wá. Kò sí òtítọ́ lẹ́nu wọn. Wọn ò ní bẹ̀rù Ọlọ́run, wọn ò fòye èèyàn kankan. Ní tó wù wọn ló ń ṣe. Oṣù 6 Fubara pé kò sẹ́ni bọ́dì lórílẹ̀‐èdè Nàìjíríà tó lè ṣe anything fún bàbá Tinubu. Ẹ̀yin ò mọ̀ pé agbára burúkú ni. Bẹ́ẹ̀ gbé bàbá Tinubu lọ sí Supreme Court, èèyàn ẹ̀ ló wà ń bẹ̀. Riskat kékeré ẹkùn ọmọ bàbá Tinubu, rubber stamp justice la máa gbà lọ́wọ́ ẹ̀. Rubber stamp ní nǹkan tí bàbá Tinubu bá ti fẹ́ ni. Kò burú. Ṣé bá bí amọ́ ni ẹ́? Ọlọ́run má ṣe é lábí àgbà, wàá bọ́ lọ́run lẹ́sẹ̀ ìgbèjì. Ẹjọ́ tó bá dá tó dá dáadáa, you will be surprised kí Ọlọ́run á overturn ẹ̀ in a miraculous and a mysterious manner. Ẹ ṣe òṣìṣẹ́ títí lọ́lá, mò ń dúpẹ́ lọ́wọ́ yín ojoojúmọ́ lẹ̀ ń wá. Mr. Bankole, ẹ ṣe, ẹ bá mi pín, ẹ bá mi sọ fún bàbá Tinubu sẹ́ pé wọn ò ní jókòó sórí àpèrè yẹn kó máa ba ayé wa jẹ́. Olúwa máa yí dànù fún wọn ni o.
Kán gbé ìyá wọn sórí Supreme Court, tọ́lọ́run bá máa yí dànù fún wọn, kò gba Ọlọ́run ní wákàtí kan. So Justice Risikati, Risikati, Risiwati, kékeré ẹkùn, ìwọ ń dẹ́lọ àlùmọ̀kọ́rọ́ yìí. Ìwọ ò mọ̀ pé Ọlọ́run ló ń pè ní Ọlọ́run adájọ́ afẹ́yín pẹ́ran. Ìwọ ń dájọ́ tó rò pé èèyàn kankan ní wisdom, ìwọ ló nìkan ló ní wisdom. Wàá bọ́ Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Èmi ò bẹ̀rù ẹ o. Ọmọ mùsùlùmí ni ẹ, mùsùlùmí làwọn tó bí mi, authentic, sincere Muslims. Kì í ṣe gbá kan tẹ́ ń fi sínú, tẹ́ ń gba ṣẹ̀ríà láàyè, tẹ́ni kan máa kó bọ̀ wá báyìí torí pé bẹ̀rù Fúlàní. Èèyàn ògidì ọmọ àlè, ọmọ àlè lọ́pọ̀ jù nù yín. Wọ́n fàtọ́ bàbá Yorùbá bí yín bọ̀tọ̀ ọmọ àlè níyín, ọmọ àlè níyín o. Ẹnu mi gbà o. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó lé wa lọ́rùn tẹ́ ní aláàní lọ wọn Nàìjíríà lè máa kú sí. Mo ṣàmì ẹ̀ fún yín, orí wọn Nàìjíríà lè máa kú sí. Ẹ ní bàbá dé ilẹ̀ lérí, ilẹ̀ tó ń ṣọ̀ fún wàrà tó yín, ẹ ní débẹ̀. Ẹ lọ kọ́ sílẹ̀. Tẹ́ bá débẹ̀, wọ́n máa gbé yín ni, wọ́n máa fi ṣíbí gbé, wọ́n máa fi ṣíbí gbé Fanta sí yín lẹ́nu. Ẹ bá mi pín Mr. Bankole, ẹ bá mi pín Mrs. Títí Lọlá. Ẹ sọ fún wọn pé nínú ìtàn à ń bábọ̀ yìí, ah, òkè máa ga jù wọ́n lọ o. Ipe ọmọ àrí Ọlọ́run in true colour, in true colour. Wọ́n á mọ̀ pé Ọlọ́run òun ni a lè wí lè ṣe, a lè ṣe lè wí, ẹrù jẹ̀jẹ̀ létí òkun pupa. Ọlọ́run ló rán ọmọ níṣẹ́ iná, ló tún fomi ti lẹ́yìn. Wọ́n á gbà pé khaki no be leather. Ẹ sọ fún wọn o. Ẹ wá bá mi pé Ayédatiwa, ẹ bá mi pè jáde. Mo ṣe mistake lánàá, mo ní Adédatiwa, kò ládé kankan, Ayédatiwa ni. Ọlọ́run má jẹ́ káyé da ọ̀rọ̀ ẹ̀ nù. Ẹ bá mi pé Ayédatiwa jáde o, the governor of Ondo State. Ẹ̀yin ọmọ Odò Ẹ̀gìn, ẹ̀yin ni mo tún wá bá. Ẹ má jẹ́ káyédatiwa, Ayédatiwa, ẹ má jẹ́ ó gbé bitumen yín fún Bala Mohammed o. Ẹ má jẹ́ kó sign àlùmọ̀kọ́rọ́ yìí, secret contract, secret agreement, kó má sign any useless, any nonsensical memorandum of understanding pẹ̀lú Bala Mohammed. Ó lè ní Bala o, ọmọ Fúlàní agbéwiri. Tẹ́ ẹ bá jẹ́ kí Ayédatiwa kó sign anything concerning bitumen yẹn, ó di gàù nìyẹn o, ó di gbére nìyẹn. 17 trillion wa tó máa ṣe àwọn ọmọ Yorùbá láǹfààní, ẹ má jẹ́ kí Ayédatiwa kó gbélé Bala Muhammed lọ́wọ́ o. Olójú kòkòrò ayé Ayédatiwa, ọ̀kánjúwà, governor olè, governor ọ̀lẹ, kò lè bá Fúlàní jà, ọ̀ tó fẹ́ bá Fúlàní sọ̀rọ̀ ajé. Olórí burúkú Fúlàní ń pa àwọn èèyàn ẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá, bó ṣe máa make millions ló ń lé. Tó bá jẹ́ kí bitumen yẹn kó bọ́ sọ́wọ́ Bàlá, ah, màá gbà wẹ̀lẹ́ lórí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, màá gbà wẹ̀lẹ́ lórí, màá pe Ọlọ́run lé ẹ lórí ní mẹ́sàn-án mẹ́wàá, láàárọ̀, lọ́sàn-án, lọ́gànjọ́ òru. Tó bá jẹ́ kí 17 trillion, 17 trillion tó yẹ àwọn ọmọ Yorùbá máa fi ṣoríire, tó máa fi ríṣẹ́, tó bá jẹ́ kó bọ́ sí Bàlá Muhammed, ọmọ Fúlàní, ọmọ mùtọ̀mùtọ̀, ọmọ àfìtọ̀fọ́rí, ọmọ abámàlúùsùn, tó bá jẹ́ kó gbà lọ́wọ́ ẹ, ayé ẹ̀ polúṣo nìyẹn o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ayé ẹ̀ polúṣo nìyẹn. Àwọn áńgẹ́lì Ọlọ́run á jáde sí ẹ, wọ́n nà ẹbí wo, wọ́n nà ẹbí ẹni tó máa pa ẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, wọ́n ló mọ́ wọ́n á máa nà ẹ́, ò ní rí ẹgbẹ́ tó nù ẹ̀. Tí o bá jẹ́ kí bitumen tó wà lóńdó, the bitumen in Ondo State is second only to the one in Canada. In the whole wide world, the bitumen in Ondo is number two. And you want ọmọ Fúlàní, àwọn ọmọ jẹ̀ríjẹ̀rí, àwọn ọmọ mùtọ̀, àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ olóòórùn kán wá gba nǹkan tí bàbá ńlá bàbá ńlá wa, tí Ọlọ́run wa tó gbé fún wa, tó fẹ́ ká fi ṣayé, ká fi tún àlámọ̀rí wa ṣe, ó fẹ́ gbélé Bàlá lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín jàre. They can live forever.
Miss Josephine, it's unfortunate that I'm a Yoruba, I'm speaking my language. What I'm saying is that these dastardly wicked rulers we have in Nigeria, they are stepping on our necks. They have become albatross around our necks. They don't want self-determination. They don't want freedom. They don't want independence. They want us encapsulated, emasculated, oppressed by the Fulanis, who happen to be their counterpart. They have colluded. They have conspired. And they are complicit with all the egregious activities of the Fulani. Our own Yoruba rulers and elders, they knew about it. And they're keeping mums. They're keeping quiet. And that's why I've been calling on heaven and earth to judge them. Heaven has to judge them because these are wicked people that will not allow their people to breathe. They will not allow the common man to survive. Ẹ̀yin ará mi, ẹ pariwo síta o, ẹ kígbe o, ìbò sí ará àdúgbò, ẹ wá gbà wá lọ́wọ́ àwọn apanimáyọ̀dà, àwọn ọmọ ológì ní òru, àwọn ìyàwó wọn aróṣọ má balẹ̀, àwọn abiyagba. Ẹ̀yin abiyamọ ayé, dìde. Ẹ̀yin abiyamọ ayé mi ni mo pè yín o. Ọmọ mi ló ń pè yín ní wákàtí ọ̀wọ̀ yẹn, dìde kẹ́ wá gbé àwọn ọmọ yín níjà. Àwọn alágbára ayé wọ́n fẹ́ torí wa balẹ̀, wọ́n fẹ́ gbé wa ṣubú, wọ́n fẹ́ sọ wá di aláìmọ̀ṣe oníkòmọkòtọ́. Ẹ gbà wá o, ẹ̀yin abiyamọ ayé o, ẹ gbà wá o, ẹ gbà wá o, mo pè yín o, ẹ gbà wá. Ẹ ṣe, Mr. Bankole, ẹ bá mi pín ni, ẹ máa bá mi pín ni o. Miss Josephine, keep on distributing and sharing. Ah, Alhaji Muhammed, ẹ bá mi pín pé kí baba Tinubu àtàwọn sọ̀ngbẹ́tọ̀ wọn kan jẹ́ ká lọ. Ọlọ́run ti pín o, Ọlọ́run ti pín. Tọ́wọ̀n bá dẹ̀ jẹ́ ká lọ, àwọn gan ò ní rójú ráyè o. Ewé ojú omi ò kì í sùn o. Bàbá Tinubu ò ní nísinmi o. Bàbá ológì ní òru, apanimáyọ̀dà, ajẹkẹ́ni má jẹ, ajẹmúni lọ́wọ́ dání, ó fẹ́ polóṣo ayé wa, àní gbà. Àtijọ́ wọ ṣòkòtò kan náà. Bàbá Ahmed, bàbá Zainab, bàbá Ṣèyí, bàbá Fọláṣadé, bàbá Ọláyínká, ẹgbẹ́ òkùnkùn ọlọ́run wá o. Kẹyẹ fẹjọ ṣáwájẹ, ẹyẹ fẹjọ kó bòrò ṣáwájẹ. Bàbá Tinubu, mò ń pè yín. Ẹ lè bí mi lọ́mọ, ṣe fẹ́ kí n kú síwájú yín náà? Ṣe fẹ́ pa wá náà? Gbogbo wa lẹ fẹ́ pa náà. Tẹ bá pa wá tán, ta lẹ fẹ́ jọba lé lórí? Ta lẹ fẹ́ jẹ president lé lórí? Àti ní kẹ́ máa bọ̀ lọ́dọ̀ Oòduà. Tẹ bá fẹ́ jẹ president, ẹ declare the division of Nigeria, kẹ́yìn gan lè rí ilé ayé gbé, káwọn ọmọ yín àti àwọn ọmọ ọmọ yín kán lè máa gba accolade, kán lè máa gba àdúrà lẹ́nu àwa. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, bàbá Tinubu, bá ṣe ń gbé yín ṣépè là ń gbá àwọn ọmọ yín ṣépè o. Tí ẹ bá fẹ́ kí àwọn ọmọ yín kan fi ìrọ̀rùn lórí ayé tiwọn gan, kán ya bẹ̀rẹ̀ sí ní bá yín sọ òtítọ́ ọ̀rọ̀. Fọláṣadé Òjó, Mrs Fọláṣadé Òjó, ò kéré jù láti advice bàbá ẹ o. At 17, 18, èmi advice bàbá tèmi o, wọ́n dẹ̀ ń gbọ́ sí mi lẹ́nu. At age 17, I advised my dad and he listened and he acted strategically. My father listened to me intelligently. He obeyed what I said diligently. And then he acted strategically. Bàbá tèmi nìyẹn. Nítorí náà, Mrs. Fọláṣadé Òjó, bá wọlé tọ̀ bàbá ẹ̀ lọ, kó lọ bá sòótọ́ ọ̀rọ̀ pé kán gbẹ́sẹ̀ kó lọ́rùn wa, kán jẹ́ ká lọ, afẹ́ lọ. Táwọn ò bá fẹ́ lọ, tó bá ti pín wa tán, kán tẹ̀lé àwọn sọ̀ngbẹ́tọ̀ wọn, àwọn zárúbáwá, àwọn ọmọ afọ̀tọ̀fọ́rí, àwọn ọmọ bá màlúù sùn. Tí bàbá ẹ̀ bá bá màlúù sùn, ṣé á bí ẹ? Àwọn tó ń bá màlúù sùn lọ́ fẹ́ gbóyè fún. My father is a knowledgeable, caring father. My father was a distinguished man. He was not a wicked man. My father was a loving man. Very caring, loving, giving. Very altruistic. My father was a decent man. A man that loves and cares about people that are not even his own blood. That was my father. That was my father. A caring man.
Very egalitarian. That was my father. A man with integrity. That was my father. And a man with a large heart. A man that was kind. And a man with the spirit of generosity. That was my father. Bàbá tèmi tèmi ò kì í ṣe ìkà o. Kì í ṣe apànìyàn. Kì í ṣe olójú kòkòrò. Kì í ṣe ajẹkẹ́ni má jẹ ajẹbùdànù ní bàbá tèmi o. Yes, my brother. When we divide Nigeria, every extraction, every nation in that country, they will have peace. They will have prosperity. It might take time, but we will get there. And they will have advancement. They will have security. But if you refuse to divide Nigeria, genocide will continue to reign. Kidnapping will flourish. Egregious activities of the Fulanis will not be abated. And the hegemonic governance going on in the country will proliferate. It will proliferate. So help me tell the president of Nigeria, President Bola Ahmed Tinubu, ọmọ olódò òde, ọmọ olódò orin, ọmọ olódò ke. Let him start the division, the splitting of the Nigeria. And those who want to go, let them go. Let us go so that we can go and serve our God. We don't want to serve the God of Fulani. Let's go. Divide Nigeria and let everybody have their peace. Or the country will remain in pieces, tattered pieces. Hello, Miss Temitayo. Ẹ ṣé o. Miss Editi, I'm appreciating all of you. My father was Alhaji Ibrahim Adeyemi Disu. That's my father, come. He's deceased, but he wasn't a wicked man. He has a heart of gold, a very kind and generous man, very loving and very caring. That was my father. Bàbá Tinubu, ẹ pín Nàìjíríà ká lè lálàáfíà. Tẹ́ ẹ bá pín, ẹ̀yin gan ẹ ní lálàáfíà. Ẹ máa máa díjú kan pàkàndé ni tẹ́ bá sùn. Ẹ ṣé o, sister mi Kẹ́mi Love, I love you too. Olúwa kẹ́yìn, Olúwa dì yín mú, Olúwa máa di gbogbo wa mú. A máa délẹ̀ lérí. We are going to reach our promised land in victory. The Israelites left Egypt in abundance of wealth and health. And the same thing will happen to us. When we leave Nigeria, when we leave Nigeria, we are going to be triumphant. We are going to be victorious. And we are going to be loaded. Loaded financially, emotionally, psychologically, when we leave Nigeria. So, ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi. Miss Temitayo, Miss Olúbùkọ́lá, Kẹ́mi Love, èmi náà love yín torí pé tí n bá ti ń sọ̀rọ̀ tẹ́ ń wá, ẹ̀ ń fún mi ní encouragement, ẹ̀ ń uplift spirit èmi gan, torí pé tí n bá ní kí n máa wo gbogbo orí burúkú, orí burúkú táwọn Yorùbá tó pera wọn lólórí wá ń ṣe, wọ́n á gbé bànújẹ́ sí wa lọ́kàn. Ṣùgbọ́n when I see you, when I come out to say something and you come out, you give me massive, massive encouragement. And I'm praying that the Lord that helped the Israelites out of the bondage of Egypt is the same God that will take us out of the mouth of the wolf, the Fulani wolves that are destroying our lives. Wọ́n ní ká léwúrẹ́ lọ, ká wá fàbọ̀ fún fẹ́dìyẹ. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ jẹ́ dìyẹ, tẹ́ ń gbọ́ àbọ̀dè fún wa, ká tó tẹ̀ tó léléwúrẹ́ lọ, Olúwa máa bá wa pa yín dànù ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín o, torí ẹ̀ ń gba ààbò sí láyè, ẹ̀ ń gbé ikú wálé wá bá wa, ẹ wá lẹ́fẹ́ kó da fún yín. Níbo ló ti rí bẹ́ẹ̀? Ta ló pìtàn yẹn fún yín pé ẹ máa ṣe bí á dẹ̀ máa da fún yín? Tá láàárọ̀ bá ní kó da fún yín, alálẹ́ alálẹ́ máa yí dànù mọ́ lórí ni. Àdàbí tó bá jẹ́ pé kì í ṣe ọmọ Yorùbá lè pera yín. Gbogbo ẹ̀yin tẹ́ pé yín lọ́mọ Yorùbá, Tẹ́ ń gbàbọ̀dì fún wa lọ́tún lọ́sì, tẹ́ gbẹ́sẹ̀ lé orí ọrùn wa, tẹ́ ní Fúlàní yẹn ṣáá lẹ fẹ́ bá ṣe. Mo ní bí ògo ṣe ń jẹ́ ti Elédùmarè, bí ẹ̀jẹ̀ Jésù ṣe ní agbára tó, ó máa fi wó yín mọ́lẹ̀ ni. Ẹ ṣé o, Miss Kemi Love. Olúwa máa dúró ti gbogbo wa. Gbogbo àwọn alágbára, all the powerful Yorubas with their cohorts, their adherents, their supporters, their sympathizers that say we are not going anywhere. I call heaven today to send down the angels to descend upon them, descend upon their household and start judging them. You know the judgment that they deserve. Judge them, oh Lord. Judge them. You said the habitation of the ungodly, of the unrighteous, of the wicked, they shall be desolate. You are the one that says it, Lord. And that you are angry, Ọlọ́run Ọba. Oh, let your tomorrow you are angry with the wicked. Father, judge the wicked, foolish, greedy leaders, either Yoruba or whatever they call themselves. Judge them, God. With your iron rod, smash them, God. With your fire of stone, drop it on their head, Father. Let them know that they are just human beings. They are not spirit. Gbogbo yín lẹ máa gbàdájọ́ Ọlọ́run, àfi tẹ́ bá fi wá lọ́rùn lẹ̀ tẹ́ jẹ́ ká lọ. Tí ẹ bá fi wá lọ́rùn sílẹ̀, ewé ojú omi ò kí nísinmi, ẹ lè nísinmi, ẹ ní nísinmi, torí pé ẹ fẹ́ fún àwa náà nísinmi. Gbogbo àwọn ọmọ wa tẹ́ dà sí Mediterranean, tẹ́ dà sí Libya kan máa jù sẹ́wọ̀n, tẹ́ kó wọn lọ sí Dubai kan máa yàgbẹ́ sí wọn lẹ́nu, tẹ́ kó wọn lọ sí Egypt tó wà nù túbú. Mo ní báyẹn yín ṣe máa polúṣo nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ. N tó bá wọn gbogbo yín kẹ́ lọ ṣe, ẹ bá Ọlọ́run mi lẹ́sẹ̀ gbèjì. Ẹ ṣé o, Mr. Nelson. Thank you so much, my brother. Every one of them that says that we will not have peace, we will not have prosperity, we will not have joy, we will not advance, we will not elevate, they will see the judgment, the raw onslaught, the onslaught of the mighty God will come upon them. They call themselves Goliaths of this world. And I know that we are the Davids. We may be small. We may have no money. We may not have no title. But we have the power of the Lord. The power of the Lord is behind us, 100%. Therefore, I decree and I declare, let the absolute, the ultimate power of the Almighty God, the omnipotent, omniscience God, omnipresent God, the Alpha and the Omega, let it descend on every wicked leader that we have in that space called Nigeria. Every wicked leader, you will receive iron, iron stroke. Iron stroke lọ́lọ́run máa fi nà yín, ló máa fi fọ́ orí yín dànù. Ṣe ló lórí burúkú ni yín ni? Ẹ láàní lọ. Ẹ̀yin gan òrèbì kan. Ẹni tó gbọ́wọ́ léèyàn lórí ni tó léèyàn ò lọ. Òun gan is not moving an inch. You are not moving. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀ tí rí nǹkan kan o. Ẹ̀yin ará mi, ẹ bá mi sọ fún Ayédatiwa pé tó bá gbé ₦17 trillion bitumen tó wà lóńdó fún Bala Mohammed, ikú ti pa. Ẹ sọ bẹ́ẹ̀ fún pé mo sọ pé Ọlọ́run ní òun máa pàdánù ni. Ayédatiwa, governor of Ondo, etí ẹ ò di o. Èmi ò bẹ̀rù ẹ o, mò ń sọ fún ẹnìkan tó lóun sọ. Tó bá jẹ́ kí Bala Mohammed kẹjọ sign olórí burúkú memorandum of understanding ni o, secret agreement ni o, any useless alliance ni o, tí bitumen second only to the one in Canada tó bá bọ́ sí ọwọ́ Fúlàní, tó bá bọ́ sí ọwọ́ Fúlàní, Ayédatiwa, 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 ẹ̀mẹ́ta ni mo pè é o. Àwọn èdìdí ọ̀run ó ti gbọ́ ohun tí mo sọ. Ikú máa wọlé tó ẹni torí òní wá polú, òní polúṣọ ayé wa. 17 trillion tó máa fún àwọn ọmọ wa, Ògùn, Oǹdó, Èkìtì, Èkó, tó máa fún ọ níṣẹ́, tó bá bọ́ sọ́wọ́ Bàlá Muhammed, ọmọ Fúlàní, ọmọ panipani, ọmọ pànìyàn, ayé tiẹ̀ gan ti polúṣọ nìyẹn o. Pẹ̀lú ògo Ọlọ́run, mo fi agbára Ọlọ́run, mo fi ń bá ẹ sọ̀rọ̀. Mo fi ohun tí Ọlọ́run fún mi pé kí n máa fi tún nǹkan ṣe, mo fi ń bá ẹ sọ̀rọ̀. Ayédatiwa, tó bá jẹ́ kí tó bá sign any useless agreement pẹ̀lú Bàlá ọba, anybody tí ò ń ṣe àwọn èèyàn tiẹ̀, ó ti rúgi oyin, ó ti rúgi oyin. Ọkọ̀ ẹni tó máa bẹ́ẹ̀ sọ̀kalẹ̀.
Ẹ̀yin èèyàn mi, I thank you so much. Thank you so much. Help me share it. Mr. Ganiu Ọláyíwọlá Ọ̀pẹ́bí, ẹ bá mi share ẹ̀. The only favour tẹ́ lè ṣe fún mi nìyẹn. And then I have one more request. I will be so happy if you can do it for me. Give me the names of the senators in Nigeria. Give me their names. Give me the names of the House of Representatives, your members of the rep. Give me the governors in Nigeria. I want to send their names to State Department of Nations that believe in freedom. I want to recap that I have sent out 70 letters, 70 SOS letters to 70 nations, anti-GMO, NGOs. Canada responded, oh, my people. Canada responded, and their prime minister, Prime Minister Mark Carney, responded to our letter of SOS. He said our letter is being forwarded to the Foreign Affairs Department. So ẹ má bẹ̀rù, ẹ pariwo, ẹgbẹ́ mu sókè, ẹ fẹ́ fún àwọn tó máa ràn wá lọ́wọ́. Ọlọ́run tí ń kó wọn jọ. Yes, there is no peace for the wicked, Mr. Joe Olape. Wọn ò ní sùn, wọn ò ní wo. If they will not give us peace, they will not taste peace. They have murdered peace. Therefore, they will not see it, they will not feel it, they will not inhabit it. Ẹ máa bá mi pín ká pariwo sókè. Àwọn ìlú tó máa ràn wá lọ́wọ́, ariwo wa náà fẹ́ gbọ́n, fẹ́ mọ̀ pé tòótọ́ ìyà ń jẹ wá. Àwọn olórí burúkú ta pè ní leader, àwọn amukumẹ́kọ, àwọn ológì ní òru, àwọn arósọmábalẹ̀, àwọn ìyàwó wọn abíyágbá tó ń pojúlówó ọmọ Yorùbá lójú wọn, tó ká pinrin nínú ọbẹ̀ ṣàsùn. Wọ́n ń wò mí mú bí omi inú àmù. Wọn sí kankan tó lè ṣe. Wọ́n fẹ́ máa ṣe party. Owó tó yẹ kán ná fún 40 million, wọ́n fẹ́ ná fún 40 people. Ẹ ti dáràn, ẹ ti dáràn. A ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú yín. Ẹ ní fún wa lódìndín, àwa gan ò ní gbà ní kọ́tà lọ́wọ́ yín. Ẹ ti gbé. Ọlọ́run ní ojoojúmọ́ lòun bínú sẹ́yìn aṣẹ́bí o. Ilé gbogbo owó tẹ̀ náà, ilé tẹ̀ fi kọ́ tó tọ́ ọmọ ìrì ló máa wó. Tsunami wọ́n bọ̀ àwọ̀ gbogbo yín lọ, àti tilé àti dúkìá òṣì tẹ fi ọ̀kánjúwà, tẹ fi greediness and wickedness tẹ fi accumulate. Ọlọ́run bọ̀ àgbọ̀n dànù lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, I thank you very much o. Thank you, all of you. I'm so proud to come out every time and to see you there encouraging me. Thank you so much. May my Lord continue to bless you all, continue to uplift you, continue to elevate you. May He surround you with the fire of heaven. And I dip you in the blood of Jesus, the new covenant, the blood that has no blemish. It will strengthen you. That's what I'm leaving you with. The grace of God, the peace of God that surpasses all human understanding. Á máa bá yín gbé. Thank you, my people. Oh, you are wonderful. Every time I come, I get exhilarated, I get excited. I love you too. I love you. And that's why I cannot shut up when I see something that will harm you. I cannot. And I will not. Unless it is time for me to go back to my father. I will not keep quiet. Thank you, all of you. And have a wonderful, fruitful Friday and an amazing weekend. Thank you, everyone. So long. Bye bye.